Nígbà tí ó ń ṣe ọ̀ṣọ́ ìgbéga fún àwọn ẹ̀ṣọ́ àjọ ọ̀hún tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ìgbéga ní olú iléeṣẹ́ àjọ náà tó wà ní Òwu Dẹ́kúdù, Abẹ́òkúta, ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbòlú ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, David Ìdòwú Ọ̀jẹ̀lábí, sọ pé ìgbéga náà jẹ́ èrè iṣẹ́ àṣekára, ìṣòtítọ́ àti ìkóra-ẹni-níjàánu wọn.
Ó ní ìdí tí a fi fún wọn, ìjọba àpapọ̀ ó ti fún wọn ní ìgbéga, àwọn náà wọ́n láti ní ìgbéga nínú iṣẹ́ wọn. Kọ́ mọ̀ pé iṣẹ́ yìí, iṣẹ́ tó yàn láàyò ni, wọ́n gbọ́dọ̀ fi tọkàntọkàn pẹ̀lú gbogbo ipá àti agbára wọn ṣe kí àlàáfíà kó lè wà ní Ogun State, kó lè wà ní Nàìjíríà.
Olùdámọ̀ràn fún gómìnà ìpínlẹ̀ Ògùn, Olúṣọlá Subair, àti àwọn aṣojú àjọ ẹ̀ṣọ́ aláàbò yòókù ní ìpínlẹ̀ Ògùn rọ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ìgbéga ọ̀hún láti lo ipò tuntun wọn láti mú kí ètò ààbò ìpínlẹ̀ yìí sunwọ̀n sí i. Pẹ̀lú ẹ̀rín tó kún ẹnu wọn, àwọn ẹ̀ṣọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gba ìgbéga ọ̀hún sọ pé èyí yóò mú àwọn láti sapá kí iṣẹ́ wọn tún lè lékún sí i.
Ìgbéga lẹ́nu iṣẹ́ ó jẹ́ nǹkan tó jẹ́ pé a máa ní bíi pé a jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ nílùú.
Àwọn òṣìṣẹ́ tí wọ́n gba ìgbéga ọ̀hún ni wọ́n ṣetán láti sakun láti mú kí ààbò tó dájú wà fún ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ògùn. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.